Owó yín sá lọ ni àbí bíi ti bọ̀ kò yé mi.
Afẹ́fẹ́ ti fẹ́ àti rídìí adìyẹ, àṣírí ẹ ti tú.
Àbí stupid boy yìí tuntun lọ gbowó lọ́wọ́ àǹtí Lọ́lá ni?
The problem is not how to get money now, it's how to spend it.
She's got to know pé it is insured.
Ẹ wo mi ìráyè gbogbo ẹjọ́ tẹ wá rọ̀ bíbá yìí náà, ṣé nǹkan tí mo kọ yín wá ṣe ń bí lélẹ̀ ni?
Ló ti délẹ̀ tán yìí sí tẹ́ẹ̀sì tẹ́ẹ̀wò.
Mo contract tá a ti ní láti join.
Legal business ní cargo tó cargo ẹ̀.
What is this now? Ah, ah. Kí ló ṣẹlẹ̀? Store wo?
Wọ́n sọ wípé òkú kì í fara pamọ́ fún ẹni tó bá máa wẹ̀ fún. Kí ló ń hide nǹkan funfun?
Ṣé irú store mi ló ti yẹ kí náà lọ jó ni?
Ṣé kò ṣe pé àgbàná ni mo máa fẹ́ jẹ́ fún bọ́dà mi báyìí?
No, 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 no. How, why?
Ó ṣe kìíní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ṣó fẹ́ jẹ irun ni? Mi ìmọ̀ bí wọ́n ti kó obìnrin yìí, kòkòrò ajẹnirun ni wúmà yìí.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ta kókó.
Màá dá ní okòwò yẹn once again, 1 million at one time.
Ó túmọ̀ sí pé ó máa gbówó gidi nìyẹn náà, ọ̀rẹ́ má banújẹ́.
Olówó obìnrin olówó mi ò mọ̀ nǹkan gbogbo olówó kankan gbogbo anybody.
Ìwọ gangan gan ni obìnrin ológo dídán náà tí mo fi pàtàkì.